Kí ni n bá fẹ́fẹ́ wíjọ́?
Ó yá, mo fẹ́ rí ọ.
Fáṣínà ti jáde láyé.
Ìjọ kan wọ́n máa jáde báyìí ni mọ́tò máa pa wọ́n sí títì.
Ń ṣẹlẹ̀ ṣó pé nǹkan tẹ́ ń sọ yín máa ṣẹlẹ̀ sáwọn ọmọ yẹn ṣá.
Wọ́n lẹ́ni tí Ṣàngó bá tójú ẹ̀ wọlé ni kò ní bá wọn bú ọba kò so mọ́.
Tí dàgbàgìrì bá lugi, à ń fẹ́ kú ni.
Pẹ̀lú mo ṣe finú tán ọmọkùnrin yìí, àti ó ń fọ̀bẹ yìí jẹ mí níṣu.
Kí ló dé mi yòó jọ̀wọ́ lójú bẹ́ẹ̀ náà tó kàn pààyàn kí láì sá díẹ̀, ó tún ti pélé ní ìsìn.
Kí ni mo ti sọ tàì sọ tí wọ́n ti gbá mi lóòka?
Sórí òrùka tí wọ́n nà yẹn lọ́kọ́ dé tiẹ̀ ní ilẹ̀ o, ó máa sọ̀wọ́ lọ́dọọdún ni o.
Orúkọ stand.
Ní àwọn idiot kúkúrú egbèrè yìí ni ẹ̀gbọ́n mi.
Ṣé àwọn lè gbére?
Irú bẹ́ẹ̀ ṣe lùgbàlẹ̀ rẹ̀ tọ́lọ́pàá bá kọjá tó bá bá yín di rẹ̀ ẹ lọ dánú.
Alátakò tó ní mi ò lè gbàdúrà, Olúwa bí wọ́n.
Tẹ báwọn kò fẹ́ lọ sí mítì tẹ́ lọ, ẹ fún mi lówó tí mo sọ fún yín.
Tí màá ti fún ẹ báyìí kò mi lè jáde
mọ́ yẹn. Ẹ lọ sẹ́ni wíẹ̀.
Ó wà lórí àìsàn òun bó ṣe máa gbádùn. Ó ní òun rí nǹkan tèmi ń ṣe.